Gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣeré. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín olórúkọ púpọ̀, Very Dark Zabi, Very Dark Ayé Ọpẹ́yọ, Dr. Zabi. Bẹ́ẹ̀ náà ni mò ń jẹ́ Queen Osha lórí TikTok. Adúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, adúpẹ́ lọ́dọ̀ àṣẹ̀dá. Ọ̀nà ọpẹ́ mi pọ̀. Oh my God, another name again. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, ọ̀nà ọpẹ́ mi àti ẹni o. Gbogbo èmi àti ẹta tí ń bá bọ̀ láti 6 years ago, àwọn kan tán tí ń bá bọ̀ láti 15 years ago, 30 years ago, wípé ìran wa ó wà nínú oko ẹrú. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, ọ̀nà ọpẹ́ wa ó ti wá pọ̀ jaburata. Orí wa ò gbàbọ̀dè, ẹni ẹlẹ́ni ò gbà ṣe wá ṣe. Mo sọ fún yín, mo nígbà wo ló máa jẹ́? Mo ní mi ò mọ̀. Mo lákòókò owó ni, mo ní mi ò mọ̀. Ètí ń bá kó jáde fún yín lọ́jọ́ títí òní, ṣe mọ̀ pé mi máa ń like ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ètí ń bá kó jáde fún wa lọ́jọ́ títí òní, òun lẹ máa fi mọ ibi tí mo ti ń bọ̀, ibo ni mò ń lọ, ibo ni mo dé. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé ọ̀nà ọpẹ́ wa pọ̀, a máa débẹ̀ o. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú òkú ẹ̀. A máa débẹ̀ bọ̀. Ìgbà wo ni? Èmi ò mọ. Àkókò wo ni? Mi ò mọ̀. Bọ̀ kí ni mo mọ̀? Mo mọ̀ wípé a máa débẹ̀, torí wípé kí ni, èmi àti ẹnìkan kọ́ o. Wàhálà èmi àti ọ̀dẹ̀ jẹ́ sásán. A ní tó bá jẹ́ wípé a mọ̀ níṣẹ́ alẹ́ lèyí là bá ti tẹ̀sán mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀. Kò yé ọ̀pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ náà ni kò fìgbà kan náà yé èmi náà, torí wípé a máa rò gẹ́gẹ́ bíi pé àṣé kò ń ṣe wàhálà ló fẹ́ dá sílẹ̀ yìí. Àṣé ìwọ tó bá fẹ́ gba ìran ẹ kúrò nínú oko ẹrú, wàá fi kan lẹ̀ fún kan ni, gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ wípé à ń dárúkọ wọn lọ́jọ́ títí òní, ó wà lóyìnbó, ó wà ní dúdú, tán máa ní sẹ́ẹ̀ ìran mi ni mo dúró tì, gbogbo nǹkan tó bá máa gbà. Irú ẹ̀ náà ni Traoré, irú ẹ̀ náà ni bàbá wa Abíọ́lá, bẹ́ẹ̀ náà ni bàbá wa Chief Sunday Igboho, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti àwa kékeré yìí náà, àti ìwọ náà, torí iṣẹ́ la ṣe, iṣẹ́ là ń ṣe, kì máa yí ṣeré rárá. Àwọn tí wọ́n ti wá mọ̀, tí làákàyè wọn sọ fún wọn wípé no, kíní yìí kò yẹ kó rí báyìí, pẹ̀lú ẹ̀rí, pẹ̀lú kíni, pẹ̀lú ẹ̀rí. Àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kúrò tán embrace ilẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó ní kó embrace ẹbọ, kò sẹ́ni tó pè ẹ́ wípé kó wá ṣẹbọ. Kọ́kọ́ embrace ìran ẹ náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ appreciate ìran wa. Ẹ jẹ́ ká stop láti ṣe bẹ́ẹ̀, láti máa ṣẹ́ èpè fún àwọn tó ti kọjá lọ. Àkókò tí èmi àti ẹ lélẹ̀, kí ni ìwọ ṣe? Kí lèmi ṣe? Ṣé ká kàn máa sọ wípé àwọn tán ti wá, wọ́n ṣe léyìí, wọ́n ṣe tọ̀hún, òun nìkan làwa good fún? Àkókò tiwa náà òun ni eléyìí. Ẹ́ etí mo máa gbé wá yìí, e go shock you. Ara bíi 5, 6 days ago ni, bẹ́ẹ̀ ni nìkan nínú àwọn tó ń sọ̀rọ̀ yìí lọ́n ṣẹ̀ṣẹ̀ think Yorùbá first, láti ìgbà tó ń ti lọ lò bóyá bíi 11, 10 years nínú àti think ancestors ìlú bòmíì. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Méjì ni màá gbé wá fún yín nínú àwọn fídíò yẹn. Olóye ló máa yé wípé àwọn ọmọ káàárọ̀ oòjíire àti ń ṣe think Yorùbá first àti ń pọ̀ sí i. Ìgbà yẹn gangan la ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé yes, à ń kúrò nínú oko ẹrú, a kàn ń ṣèpalẹ̀mọ́ ni. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ kí tèmi má bàa pọ̀ jù ń bẹ̀ bọ́, ó dáa kémi náà ṣe àlàyé lóní ráńpẹ́ kó tó di wípé àwọnú ẹ̀. Ẹ má gbàgbé láti bá wa share, kò ná wa ní nǹkan kan. Ẹ má gbàgbé láti bá wa tẹ like, please. Ẹ dẹ̀ má gbàgbé láti fi comment tí yín náà sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ máa fi comment sílẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ fi ń ran iṣẹ́ wa lọ́wọ́ ni, pẹ̀lú ẹ̀yin tí ẹ máa ń bá wa tẹ like náà, ẹ fi ń ran iṣẹ́ wa lọ́wọ́ ni. Iṣẹ́ èmi àti yín ni. Báwo la fẹ́ gba ìran wa kúrò nínú oko ẹrú? Ọ̀pọ̀lọpọ̀ ní ò ràn wá, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pọ́n tí ẹ ń ṣe ṣẹ̀gídí wa pé kí ló kàn wọ́n, ẹ kò wá tán wọn bí báyìí, but àṣélẹ̀ làbọ̀ wá bá o. A mọ̀ wípé tí gbogbo ẹ̀ náà bá dáa, kò ní jórúkọ bàbá tèmi, kò dé lè jórúkọ bàbá ẹ̀yin náà, tó jẹ́ pé gbogbo bó ṣe ń lọ lẹ ṣe fẹ́ mọ̀. Kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ má gbàgbé, tó bá jẹ́ nígbà àkọ́kọ́, láti bá wa subscribe sórí Ìkànnì wa, ìkànnì aláyọ̀ yìí, níbi tí ẹ máa ti máa gbọ́ tí àwọn èèyàn máa ti máa ṣe ìtakótó ọ̀rọ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan bó ṣe ń lọ, òun la máa máa gbé wá fún wa. Ẹ ṣé gan ni, ẹ máa bá mi ká lọ. Ire o, ire gidigba. Let's go.
Famahil káfí ni pé anzurihum wala tasta'jil lahum. Má kánjú pé Ọlọ́run dẹ̀ ń wò wọ́n ràn, wọ́n dẹ̀ ń ba nǹkan jẹ́ báyìí, wọ́n dẹ̀ ń sọ̀sọ́ kúsọ báyìí, wọ́n sì ń yanu lérí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń sọ dídì nǹkan báyìí sí ànábì, wọ́n ń sọ dídì nǹkan báyìí sí àwọn àlùfáà, wọ́n ń dìtẹ̀ àwọn ẹni Ọlọ́run. Ní táwọn kèfèrí oníṣẹ̀ṣe ń ṣe ní íńtánẹ́ẹ̀tì ń sìn, ẹ ti mọ̀ pé Ọlọ́run bá ń dẹ wọ́n ni, torí pé ẹlòmíì ti sọ tó yẹ kí àtòun àti irinṣẹ́ tí fi ń sọ̀rọ̀ yẹn kí wọ́n jóná lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ti sọ sọ́lọ́run ọba wa, wọ́n ti sọ sànàbí wa Muhammad sàṣàlọ̀. Àwọn kèfèrí wọ́n bẹ̀ kan ní ms baba ní mo sì ràn ràn lérí íńtánẹ́ẹ̀tì báyìí, kò sí tí ìfẹ́ ànábì Muhammad wé. Ẹ máa wò ó, famahilil káfírí, ẹ máa wà tìbọ̀tán rẹ̀ tí ó bá túbá. Kò sí tí ìfẹ́ ànábì wa Muhammad wé, yọ máa wá lọ lè kóòtù àdìsí tí ó mọ̀.
Gbogbo ohun tá à ń sọ nípa Muhammad, tá à ń sọ nípa Islam pátápátá, òun là ń sọ pẹ̀lẹ́rìí. Tẹ́ ẹ bá wá sọ wípé nǹkan tá à ń sọ yẹn, àdìtì tá à ń kà yẹn àbí Quran tá à ń kà yẹn, à nímọ̀ nípa ẹ̀. Ẹ ṣe bẹ́yìn nímọ̀ nípa ẹ̀. A máa ń lọ sí live ní alalẹ́, ẹ wá join wa náà, a máa gbé yín sókè, a dẹ̀ máa gbé àdìtì àbí Quran wá, ẹ dẹ̀ ṣàlàyé fún wa. Àmọ́ tẹ́ ẹ bá ń bọ̀, ọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni o, ọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni. Àwa ń sọ ọ̀rọ̀ wa pẹ̀lẹ́rìí. Mo sọ wípé Allah ò lágbára kankan, Allah ò lè ṣe nǹkan kan, ẹ̀rí ẹ̀ wà nínú Quran. Kí ló dé tó ní kí Muhammadu máa pààyàn nígbà tó bá yẹ kó lágbára láti pa á? Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, gbogbo ẹ̀ ló lẹ́rìí. Ẹ jẹ́ kí n tún wá fún yín ní ẹyọ kan, màá sọ pẹ̀lẹ́rìí. Mo fẹ́ fún yín ní ẹ̀rí ẹ̀ kó má dàbẹ́ ní pé nǹkan tí mo tún sọ yìí, mo tún sọ láìsẹ́rìí níbi tí Muhammadu tó ti ya wèrè. Ẹ ká lọ sí Sahih Bukhari 3175. Ó ní narrated Aisha, Aisha ló ń ṣàlàyé. Once the prophet was bewitched, nígbà tí wọ́n sàsí Muhammadu, sàsí bá a, tí Muhammadu ya wèrè, so that he began to imagine that he had done a thing which in fact he had not done. A wá máa wò pé, ah, mo ti jẹun, mi ti jẹun, ṣé mo ti jó, mi ti jó. Ó wá bẹ̀rẹ̀ sí í ṣe gángangan. Muhammadu ya wèrè. Gbogbo àkókò tí Muhammadu dẹ̀ ya wèrè yìí, ó tún sì ń fún, ó sì ń gba àyà. Ẹ jẹ́ ká tún lọ sí Quran chapter 15 verse 6, Suratul Al-Hijri. Ẹ gbọ́ nǹkan tó wí. Wọ́n wí pé ìwọ tí wọ́n sọ àlùkùránì kalẹ̀ fún, dájúdájú wèrè ni ọ́. Àwọn ará Mẹ́kà, àwọn tí wọ́n bá Muhammadu lò gbàgán, wọ́n mọ̀ pé ó ya wèrè. Kùránì, ìwé tẹ̀ ń kà yìí, ìwé wèrè ni, ìwé àwọn wèrè, àwọn tó ń kà, ẹni tó mú wá wèrè ni, àwọn tó ń kà wèrè ni wọ́n. Ẹ̀yin èèyàn wa, ẹ jí, kíní tá à ń sọ yìí, à ń sọ pẹ̀lẹ́rìí ni. Ó yẹ kẹ́yin gan mọ̀ pé Jubril yìí, Muhammadu nìkan ló ń rí. Àpẹẹrẹ wèrè nìyẹn. Kéèyàn máa rí nǹkan, ah, ó ti gbédé o, ó sọ pé ẹ̀yin obìnrin ẹ gbọ́dọ̀ ṣe báyìí o, báyìí ní kẹ́ ṣe máa ṣe o, ó ti gbédé o, ó ti gbédé o. Àpẹẹrẹ wèrè ni. Nǹkan yẹn kò dẹ̀ sẹ́lẹ̀rì, òun nìkan ló ń rí. Èèyàn bíi tiwa báyìí dẹ̀ ni Muhammadu. Ẹ̀yin èèyàn wa, ẹ jára yín, ẹ̀sìn Islam irọ́ lásán ni. Àáfà, tẹ́ ẹ bá dára yín lójú, tẹ́ ẹ dáńtọ́, tẹ́ ẹ gbó lẹ́nu, ẹ wá bá wa ní live. Mo mọ̀ pé ẹ̀ní lè wà, torí ẹ̀yin àáfà yìí fúnra yín, ẹ̀yin fúnra yín mọ̀ pé òdodo là ń sọ. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam irọ́ lásán ni, ẹ̀sìn àwọn Fúlàní ni. Kò sí agbára kankan nínú Quran, kò ságbára kankan nínú Islam. Òfegè ni Allah, òfegè ni Muhammadu. Wọ́n kàn gbé wá láti wá fi ba ayé wa jẹ́ ni. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni, wọ́n fẹ́ kó wa lẹ́rú. Ẹ̀wúrọ̀ gbogbo àwọn àfáà yìí, wọn ò jẹ́ nǹkan kan. Ẹ̀yin èèyàn lẹ́ ń sọ wọ́n di nǹkan tó dà. Àfáà ò kí, kò sí nǹkan tó ń jẹ́ àfáà. Kí ló ń jẹ́ àfáà? Ọ̀lẹ, olè, alápámáṣiṣẹ́ ló ń jẹ́ àfáà. Àwọn kan á kàn jókòó, wọ́n á kàn máa ka ìtàn Lárúbáwá fún yín. Ẹ̀yin kan á dẹ̀ jókòó, ẹ dẹ̀ máa gbọ́, ẹ dẹ̀ máa ṣe aláwọ̀, ẹ dẹ̀ tún máa fún wọn lówó. Èèyàn wa, ẹ jẹ́ ká jí. Tá a bá fẹ́ kí ilẹ̀ wa da, gbogbo àwọn àfáà yìí, gbogbo wọn kàn lọ dáko. Ẹ̀yin èèyàn wa, wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. Ẹ jí, ẹ má sùn. Ẹ̀sìn Islam irọ́ lásán ni. Allah ò lágbára kankan, Allah ò lè ṣe nǹkan kan, Allah ò lè pààyàn, Muhammadu ò lè pààyàn. Àmọ́ àwọn mùsùlùmí tẹ́ ẹ rí yìí, àwọn lè pààyàn torí pé àwọn ni wọ́n ń ṣiṣẹ́ fún Allah. Ẹ̀sìn Islam irọ́ lásán ni. Allah kò kí ń ṣọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró.
My own reason. Your reason might not be factual. You bring empirical evidence. When they say empirical evidence, if it is your thinking, if it's your hypothesis, if it's your research, it will be direct. You are just bringing a claim. You are bringing a claim. People are giving you verses in the Quran, which are empirical direct evidence to their claims. That's how you make argument. The host is even still telling you that answer the question correctly. Mumu ni àwọn tó rò pé ó wà lórí bíbá yìí ni. A lot of people here, all these things you are saying, a lot of people knows. Ibi tó tẹ̀ tí wá lọ́jú gbogbo ẹ̀ pọ̀ ló tún wá lọ sọ pé Arab were the first people tọ́lọ́run dá. Níbo ló ti gbọ́ yẹn? Ó tún wá wá, ó tún wá sọ̀rọ̀, ó ní Africans, they don't have means of communicating or writing things. Do you know the time Egypt mẹ́ẹ̀ Egypt kó tó di Islamic country? Ṣó mọ oyè ìgbà tí Egypt yẹn tó ti rule the whole world?
Sorry, sorry, ẹ kí n sáré sọ kò ní pẹ́.
Can you mute? Who is this guy now? Ṣé wọ́n ṣe kọ igi sí
Mute now, Tọ́pẹ́, mute.
Ẹ má mention
You restart Malam's time, please.
sí etí ẹ̀.
Black, please, black people ni mò ń sọ̀rọ̀ nípa mi sọ̀rọ̀ Egypt, ẹ jọ̀ọ́, black people.
Can you
Tọ́pẹ́, black people, Egyptians were black people. What is wrong with you now? Ah,
Ṣe ti rí reason tí a gbọ́dọ̀ ṣe máa argue pẹ̀lú ọmọ yìí? Have you seen the major reason why we don't need to argue with this boy? Because èmi kan rí pé
You are saying black people. Egyptians were black people.
They were black people.
Ah,
Wasted time, wasted effort. Ọmọ tí wọ́n máa ń sọ nǹkan kan, yára láti gbọ́, Yorùbá ló sọ, lọ́ra láti fèsì. Nǹkan tí ò bá yí ẹ, farabalẹ̀, jẹ́ ó sìnkú ọ̀nà etí ẹ kó yí ẹ ná. Òtún, I'm talking about black people. Oh, do you know the people they call the Nubians? Ṣé o mọ bí àwọn Nubians ṣe máa ń bára wọn sọ̀rọ̀ nígbà yẹn ni? Àbí do you think they don't have mode of communicating with themselves? Or you think they don't have alphabet? Ó ní wọn bíbọ̀ wọn sọ fún wa pé ó ṣe research. Akọ̀dákẹ́ látara àkànwò ẹ̀, à ń wò ẹ̀, à ń wò ẹ̀. Òun yìnbọn rẹ, you are even making fool of yourself. Even the religion you think you practice and you believe, you don't know. Bó ṣe wà yìí, ọmọ Yorùbá ni ẹ́. Yorùbá tó ń sọ yẹn, okay, o fẹ́, you want to pray now. You must first learn a language before you can pray. Is that sensible? Is that justiciable? Wọ́n tún sọ fún ẹ pé wọ́n ti kọ́ síbẹ̀ pé language yìí o, ẹni báyìí la fi rán o, prophet báyìí, language to his people. O tún fẹ́ máa dojúbolẹ̀, o fẹ́ máa ṣe gbọ́ ìsọ. Wàá sọ fún mi pé ẹni tó wà ní Taiwan, bóyá ó gbọ́ language Muhammed tí wọ́n kọ Quran ní Arabic nígbà tó ṣẹ̀ṣẹ̀ dé. O tún wá gba gbogbo ẹ̀jẹ̀, o ní àwọn prophet before Muhammad. Even though the prophet before Muhammad, Muhammad did not recognize them as Muslims, because in that same Quran make us understand that Muhammad is the first Muslim. Kí wá ní ẹ̀sìn táwọn tó kù ń ṣe? Àwọn messenger tó kù, kí ni wọ́n ń ṣe? Inside that same Quran, it is stated there that gbogbo nǹkan tí mo sọ yìí o, tí kò bá yí ẹ o, àwọn tó tún ka ìwé, people of the book, the Jews and the Christians, go and check for them, kó lọ wá ìmọ̀ kún ìmọ̀. Quran 10 verse 94 ló sọ yẹn. Quran 10:94 ló sọ yẹn. Tí gbogbo kinní ẹ̀ tó bá rú ẹ lójú, tí ò bá yí ẹ, go ìwé ẹ Quran ẹ, ó tún recommend ìwé fún ẹ kó lọ kà á. Your Quran is recommending a book as a point of reference. If you are confused pẹ̀lú gbogbo nǹkan tí mo ti fi hàn yìí, tí kò bá yí ẹ, tó bá wà confused, go and check those books. Ó wà ní 10:94, which makes that book details. Ìtumọ̀ ní pé ìwé ẹ̀ jẹ́ ó fi ń yẹ pé ìwé tí mo ní kó lọ kà yẹn o, those books are even detailed. Tó o bá mọ̀, ìwọ tó bá jẹ́, if you are a scholar, tí ìwé kan bá refer ìwé kan sí ẹ pé kó lọ fa check ìwé yẹn, ó ń tà láti jẹ́ kó mọ̀ pé ìwé ẹ wà detailed, more detailed than itself. Ó wà self-explanatory ju nǹkan tí òun kà lọ. Ó wá wá bíbá yìí o, ó fẹ́ máa gaslight everybody. Dídín ló pè wá ní àbọ̀ rò pé some reasons tell me to convert kúrò ní Islam. You think na just small joke? Ìjọ tí mo ti rí verse yẹn, mo ti wò pé no, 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 this is a no, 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 no religion for me. Kí ìwé kan máa sọ pé kémi lọ ka Bible àti Torah àwọn Jews kí n tó lè understand òun, kí ni ìtumọ̀ ẹ̀? That book is more detailed. Èwo lèmi, èwo as historian pé ok, mo fẹ́ kàwé o, mo fẹ́ gbayì o, èwo ni màá kọ́kọ́ gbàgbọ́? Is it not those books tó sọ pé ó wà detailed? Because you yourself, you are not detailed enough, then I should go for a more detailed book to understand you láti pass. Ah ah, Ó wá wá bíbá yìí, ó wá ń change gbogbo ẹ̀. Let us be guided o. If you don't want to understand something, don't má wulẹ̀ understand yẹ. Ó wá ń change narrative. Àwọn wá bíbá láti learn ni now. You are not contradicting yourself here. You are saying you have a proof, but Mr.
In what way?
Man, please mute when I'm talking, please.
Okay, ma'am.
You said you have a proof. You did your research. You are saying I'm thinking.
Pé a máa ṣe báyìí, a máa ṣe báyìí. In fact, religion gangan ló ba ayé wa jẹ́. Religion sọ pé ẹ lọ ṣẹ̀, tẹ́ ẹ bá ti ṣẹ̀ yẹn, ó yá, come and seek for forgiveness wá, Allah tún máa dáríjì yín. Wọ́n á máa ṣe astagfirullah meanwhile, Allah, àwọn kan ò dáríjì wọn, wọ́n kàn fọ́ mọ́mọ́ gbẹ́sìn yẹn wá láti wá ba ìlú wa jẹ́. In fact, religion, àdìtì kan sọ yìí pé ẹni Allah náà ń dá àwọn èèyàn ipe kẹ́ ẹ máa dẹ́ṣẹ̀, ipe ẹni tí ó bá dẹ́ṣẹ̀, òun máa parẹ́ kúrò lórí ilẹ̀. Àyàmádélẹ́kà yìí bẹ́ẹ̀ kọ́ ló ṣe wí? Ó ní òun máa pa àwọn ẹni yẹn rẹ́ kúrò lórí ilẹ̀.
Ojú ọ̀nà tààrà lẹ́wà.
Ẹ̀hẹ́n, òun máa pa ẹni tí ò bá dẹ́ṣẹ̀, á parẹ́ kúrò lórí ilẹ̀, á wá replace ẹ̀ pẹ̀lú àwọn tó máa máa dẹ́ṣẹ̀, tó máa máa tọrọ àforíjì. So religion mọ̀ọ́mọ̀ wá ba ayé jẹ́ ni, ó wá ba gbogbo nǹkan jẹ́ ni. Bọ́ pé ẹ kò kí ń ṣe religion ló máa sọ pé ẹ̀yin lẹ́ máa tọ́ mi, if you do this, kíní yóò da, ọlọ́pàá máa mú ẹ, tó bá ṣe lé, ọlọ́pàá máa mú ẹ. Òfin wà náà, follow the rules. Nǹkan tó wà látijọ́ nìyẹn. Wọ́n ti mọ̀ kò sí pé òun ìlú òyìnbó tẹ́ rí tó da yẹn lè béèrè lọ́wọ́ gbogbo àwọn tó wà ń lo òyìnbó. Kò sí please o, kò sí ẹjọ́. Tó bá ti ṣe right, nǹkan kan tó wrong, tó ti tako òfin, tó bá ti mú ìyà ìjìyà kìíní yẹn lábẹ́ òfin náà máa fi jẹ́. Bó ṣe wà nílẹ̀ wa tẹ́lẹ̀ nìyẹn kó tó gbá àwọn ẹ̀sìn òfò yìí wà náà. Téèyàn bá ṣe nǹkan, ìjìyà kìíní yẹn ló máa jẹ́. Kò sí bẹ̀rù mọ́ sí i. Gbọ́n ti believe kan máa wọ́n ti gbé rọ́lé wa lọ́wọ́. Bẹ́ẹ̀ bá yan lórí ẹ̀, gbé Quran àti Bible fún wọn kán fi búra. Kò yàtọ̀ sí pé ẹ kàn fúnyàn ní pépà lásán pé ó yá gbà máa fi búra. Kò ní ìtumọ̀ náà. Nǹkan tó lè fi búra gangan tó jẹ́ confam ó wà ń bẹ̀, wọ́n máa sá hàn bí wọ́n dà. Ẹ wá ń fi Allah tẹ̀tẹ̀ ń sọ yìí, ère lásán ni, torí tí bá pè é ṣìgìdì, ṣìgìdì gan sì wúlò. Ère lásán, ordinary statue, òun ni òun náà ti gbé jáde yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ka àdìsí, ẹ jọ̀ọ́.
Okay, ancestors.
Ìyá wa, gbọ́n sókè ká tù.
Sahih Muslim 2749.
This is Sahih Muslim 2749.
Abu Huraira reported Allah's Messenger having said,
Wọ́n ní Abu Huraira òun ló gba ìgbọ̀wọ́ yìí wá pé ìránṣẹ́ Allah ló sọ wípé,
"By him in whose hands is my life,
Wọ́n ní láti ọwọ́ ẹni tí ọwọ́ rẹ̀ wà nínú ayé òun.
if you were not to commit sin,
Wọ́n ní pé tẹ́yin mùsùlùmí tẹ́ bá kọ̀ tẹ́ lẹ́ẹ̀ní ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ ní dá ẹ̀ṣẹ̀,
Allah will sweep you out of existence.
Wọ́n ní torí pé tẹ́yin mùsùlùmí bá kọ̀ tẹ́ bá sọ pé ẹ̀ ní dá ẹ̀ṣẹ̀, Allah máa kó yín kúrò nínú ilé ayé, á gbá yín dànù pé ẹ̀ ní dá ẹ̀ṣẹ̀ kẹ̀, ó máa gbá yín sígbó.
He would replace you by those people who would commit sin and seek forgiveness from Allah.
Ẹ̀hẹ́n, á wá replay, á wá àwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n ready láti pààyàn, bí àwọn Boko Haram, bí àwọn bandit, àwọn tó lè pààyàn, tó lè gbẹ̀mí èèyàn, tó lè bọ́mọdé sùn, tó lè ṣe. Á lọ wá àwọn yẹn wá. Táwọn yẹn bá ti wá wu gbogbo ìwà burúkú tó ṣe ń pààyàn kiri yẹn, tán bá ṣàtìlè sọ pé astagfirullah, irú àwọn tí Allah gbà fún nìyẹn. Wípé tẹ́yin mùsùlùmí bá kọ̀ tẹ́ sọ pé ẹ̀ ní dá ẹ̀ṣẹ̀, tẹ́ wò pé ìwà mímọ́ lẹ fẹ́ máa wùwà, ọmọlúàbí lẹ fẹ́ máa wù, kò ní sí àlùjọ́nà fún yín. Ẹ gbúdọ̀ máa wùwà kẹ́ ẹ máa pààyàn, ẹ gbúdọ̀ máa fi tipátipá bá àwọn ọmọ ọlọ́mọ sùn. Irú ìyá wa tán fẹ́ káwọn ọmọ wọn hùwà kúwà, àwọn ọmọ wọn gbúdọ̀ máa parọ́, wọ́n gbúdọ̀ máa wo àwọn ìwà burúkú burúkú. Ṣùgbọ́n tó bá ti lè ṣe astagfirullah bíi 50 àbí bíi 1,000 àbí bíi 1 million, Allah ti gbójú ń bẹ̀, àlùjọ́nà dẹ̀ wà fún irú àwọn yẹn. Ẹ ṣeun.
So ó máa ń jẹ́ kí àwọn èèyàn lack accountability because Mama Flake, tẹ́ bá rí nínú Islam, ẹ̀ṣẹ̀ tí Allah sọ wípé òun ò ní dáríjì nìkan ni shirk. Shirk ni tẹ́ bá associate partner pẹ̀lú Allah, which means pé tó bá jẹ́ pé nǹkan tí Allah ò ní dáríjì nìkan nìyẹn, which means every other sin, bó jẹ́ apààyàn, bó jẹ́ abọ́mọdé sùn, bó jẹ́ tó fàdí ọmọ ya tó nípò òun ṣe nìka pẹ̀lú alisagira, ṣe get? So kíní ó la because tẹ́ bá, Mama Flakey, the thing is, tẹ́ bá wo standard tí religion yìí ti set fún yín, humanly, as a human being, it's impossible for you to meet that standard, ṣe get? So nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé you will become like a slave to the system, bí ẹrú ni yín. You are constantly repenting, repeat, Repent, repeat, repent, repeat, because standard tí Allah ti set fáwọn mùsùlùmí, gbogbo yín ò lè reach standard yẹn. Ṣe get? Bẹ́ẹ̀ náà ni.
Sìn òun ni wọ́n ń ṣẹlẹ̀ nílé Àràbù yẹ̀ wò.
Àdìsí tí o lò nínú fídíò tó wà lókè yìí, tí ọmọ obìnrin kan tó wà nílẹ̀ lábá ti ń sọ pé wọ́n ń bá ọgọ́rùn-ún báyọ̀ kan sùn kìnnìkan kìnnìkan, pé wọ́n ṣe yá àlá yá kìnnìkan, tó fi wá má di sí Musnad Ahmad 3788 wá, tẹ́bà ti ń sọ pé àwọn àlùjọ̀nnú ń bá ànábì sùn, ẹ máa ń lo àdìsí yẹn dáadáa. Ee, àwọn àlùjọ̀nnú gbá ànábì ń dọ́gì, ẹ máa fi ṣe ẹ̀yẹ. Láyé láyé, ẹ máa lo àdìsí yẹn mọ́. Láyé láyé, ẹ máa lo àdìsí yẹn mọ́. Ṣó ti gbọ́? Mo sọ pé mo fẹ́ járò ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ lé ní báyìí. O ò gbọ́dọ̀ lo àdìsí yẹn mọ́, dọ̀ífù ni aláàkọ́ ni àdìsí yẹn gangan tó wá lọ fún nǹkan tó ń lò fún. Ṣe fídíò yìí tẹ́ ń tẹ̀lé MS Baba, torí pé kò sẹ́nìkan tí ó tẹ̀lé àfakúrí èèyàn, tí sẹ́yìn kan tó máa tẹ̀lé MS Baba tí ó lóun láìkì nǹkan tẹ́ MS Baba ń sọ, wàláhì, àfẹnitórí ẹ̀ ti kú. Náà ìwọ tó wá jẹ́ follower MS Baba, wá lọ Google báyìí. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé ọ̀gá ẹ̀ tó ń tẹ̀lé olódo ni, kò mọ nǹkan kan. Lọ Google, kò tẹ Musnad Ahmad 3788 explanation, tẹ̀ sí Google bẹ́ẹ̀. Nǹkan tí Google ó gbé wá fún ẹ ní. They are described as appearing from afar, then gathering around the prophet to listen to the Quran. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn. Dẹ̀rẹ́kẹta, riding, wọ́n bo ànábì mọ́lẹ̀. Ìwọ ni wọ́n ń bá ànábì sùn, wọ́n gbà ń dọ́gì gẹ́gẹ́ bẹ́ẹ̀ máa fi ń ṣe ẹ̀yẹ lọ́dọ̀ yín. Àlọ́dẹ̀ ni ẹ́. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé gan ẹ̀ nílà káyè káì. Báwo lẹ́yìn máa, báwo ni ẹ ṣe máa sọ nǹkan lẹ́nu tẹ́ẹ̀rẹ̀ ní lọ ṣe research? Gbogbo yín máa gbé kiri àti gbọ́ lẹ́nu MS Bàbá o, wọ́n gbà náà bí ń dọ́gì o, àlùjọ make sense to you káì. Ah, ọwẹ́ mi ní túmọ̀ riding yẹn, ó tu fún ẹ. Èmi kọ́ mo kọ́ o. The Arabic term used, often interpreted as riding, indicate the jinn surrounding or crowding the prophet closely due to their eagerness, not in sexual or human context. Nẹ́ẹ̀sì yẹn gangan is discussed by scholars. Some, like Ahmad Shakir, consider it authentic, while others, such as Shuaib Arnauti, classify the chain of narration as weak, doif. Àwọn kan ní doif, àwọn kan ní sọ̀hih, ọ̀rọ̀ wà lórí ẹ̀, ṣùgbọ́n ibi.
Ẹ̀wọ̀n làdísì yẹn mọ́ láéláé, òpònú ni ẹ́. Àwọn kan ní sọ̀hí, àwọn kan ní dọ̀yìn. Àwọn yẹn wà kọ́kọ́ lọ bájà kí wọ́n wá yọ sọ̀hí ibi tó ti pé yẹn, ibi tó ti pé sọ yẹn, kí wọ́n wá yọ kúrò sọ́dẹ̀ yẹn ni sáwàlá pé sọ̀hí ni. Àwọn wà ní pé ń dọ̀yìn torí pa rírú ẹ̀mí tó pọ̀ láì mọye tá a lè ka tí Muhammadu ṣe. Àwọn onísàbùsì àní sọ pé dọ̀yìn fún ni wọn tá à ní sọ pé dọ̀yìn fún ni, torí pa máa tún fi wé irú nǹkan mi bẹ́ẹ̀, irú nǹkan mi bẹ́ẹ̀, irú nǹkan mi bẹ́ẹ̀ tí Muhammadu ṣe, tí máa dẹ̀ mú wá fún ẹ, tí máa fi hàn ẹ́ ńlá máa fi sọ pé ah, eléyìí náà tó bá sọ pé ṣe báyìí, àjẹ́ kó ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ẹni tó lè ṣe léyìí, tó lè ṣe léyìí, tó lè ṣe tí tó lè ṣe tọ̀, tá a sì rí pé ah, kódà nínú ilé ẹ̀ ó ṣe báyìí, àwọn tó yẹ pé wọn gbọ́dọ̀ rí kù, wọ́n sọ pé ó ṣe báyìí, láti wá kọ́ sàtìta pé ah, ó lè ṣe léyìí náà já lọ. Tí ṣìgìdì bá ṣe tán tí ó tẹ́, yóò ní kán gbòǹ lọ sínú bú òun fẹ́ wẹ̀ eré ẹ̀tẹ́ lòun sí ọ̀rẹ́ wa. Mo mọ̀ pé nígbà tó bá ṣe ní ọ̀sẹ̀ 2, àwọn èèyàn yóò ti máa ṣe ń gbẹ́rẹ́ pàkọ́ pé ọmọ bá àwọn ẹlẹ́bọ ta kan gbọ̀n, torí pé wọ́n lẹ́rìí lọ́wọ́. Alákọ̀ọ́kọ́, kí ló dé tí o ka àdìsí yẹn kó o tú fún àwọn èèyàn? O lè ka. Ok, so mí ni ẹ̀ ló lè kà ní tí wọ́n pè ní research. Tó bá fẹ́ ṣèwádìí nǹkan, tó bá béèrè lọ́wọ́ Google, ní tó máa gbé wá fún ẹ, explanation ti Google ní Google máa gbé wá according to religion. Tó bá yẹ kọ́rọ̀ nípa Islam, according to religion, á fi religion package ẹ̀ fún ẹ. Tó bá yẹ kọ́rọ̀ nípa Christianity, á fi Christianity religion, á fi package ẹ̀ fún ẹ. But tó bá ní the real fact, wàá jẹ́ kí Google mọ̀ wípé out of religion ní. But mi lọ síbẹ̀ yẹn, mi tiẹ̀ nídẹ̀. So ó sọ̀rọ̀ nípa right ní tó fi pamọ́ sínú àdìsí yẹn tó torí ẹ̀ka jẹ́ kí n fi àwọn èèyàn. Àkọ́kọ́ ni pé àwọn tó wá bá Muhammadu, all of them are naked. Òhò ni wọ́n wà, ìhòòhò. Tí wọ́n tán pé bẹ́ẹ̀ wá wò kẹ́ wò ó ní a man without clothes riding another man means a sexual meaning. Níbo tó ti lọ léèwé ẹ̀? Ó ní in many cases people use wording like that to hint at a sexual act between two people. Ẹlẹ́ẹ̀kejì, mi ní fẹ́ pẹ́ lórí ẹ̀ torí mo ní àdísì bíi mẹ́rin tí wà different. Ẹlẹ́ẹ̀kejì ni pé nígbà tí wọ́n ṣe tán pẹ̀lú Muhammadu, táwọn people ṣe tán pẹ̀lú Muhammadu, nígbà tí ilẹ̀ mọ́ láàárọ̀, Muhammadu ò lè dárìn mọ́. Àdísì ń sọ fún wa wípé ó ń wọ́rìn ní wọn ní respect fún prophet. Tó bá yẹ pé torí pé Kùránì tán gbọ́ ni, wọ́n ṣùrùbó patílẹ̀ fi mọ́ ni. Káyì náà, káyì náà rẹ̀ wá, àwọn èèyàn ògo náà. Káàtì sọ pé nígbà táwọn kọ́ gbọ́ lálẹ́ yẹn tí wọ́n débẹ̀, nígbà táwọn kọ́ gbọ́ wọ́n ṣùrùbó, So kò dẹ̀ sáàyè wípé, ah, ó yá o, everybody fúnra yín space, ó yẹ jókòó, ó yẹ jẹ́ nǹkan fún yín. Irọ́, kò sáàyè yẹn. Nígbà tí ilẹ̀ tún mọ́ láàárọ̀, Muhammadu lè dání, ó ń wọ́rìn ni, ó ń wọ́rìn. Wọ́n gbà ní doggy ọ̀rẹ́ wa, wọ́n gbà wọ́n ṣe ń tó kó bọ̀ létí náà, ń tó kó bọ̀ lẹ́nu náà, ń tó kó bọ̀ ń dì náà, ń fẹ́ pọ̀ ìṣeré. Wọ́n gbà ní doggy o. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. So jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Àkọ́kọ́, àwọn ò ní sọ̀rọ̀ ká mọ́ mẹ́rin ẹ̀ wá ní tí wàá defend pọ̀ lọ sínú àdìsí Tọ̀bàrọ́ní, àdìsí Tọ̀bàrọ́ní 2658. Jẹ́ ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Tí yẹn bá sound somehow létí ẹ̀ pé, ah, Muhammadu kò lè ṣe bẹ́ẹ̀, ah, irọ́ o, best humankind kò lè ṣe bẹ́ẹ̀. Já lọ sínú àdìsí Tọ̀bàrọ́ní 2658. Ó ní, "I saw the Prophet sallallahu alayhi wa ala," ó ní òun rí Muhammadu, "parting the things of Al-Hussein and kissing his little private area." Hmm? Hmm? Ó shock àbí ó wà confused? Mo ń bọ̀ wọlé má yẹ. Ó ní, "And Abi Abbas," Baba Abbas, ó ní, "qala ra'aytu nabiyya farraja ma bayna fakhidhihi Hussein, farraja ma bayna fakhidhihi Hussein." Ó ní ó ní tó wà lẹ́yìn ìtàn Hussein méjèèjì, ọmọ ọmọ Muhammadu. Ó ní Muhammadu ó yà lọ́tọ̀ọ̀tọ̀ báyìí, ó gbẹ́pọ̀n sókè lọ́tọ̀, ó gbẹ́ okó sókè lórí ẹ̀pọ̀n, ó wá fọwọ́ fa ẹ̀pọ̀n náà sísàlẹ̀ báyìí, ó ń fi ṣeré. Àwọn ọmọ mo ní ìdífẹ́ dàgbọ́n bíbá, ó ń fi ṣeré. Ẹ̀ka ìnà ẹ̀dẹ́ ń parọ́ fáwọn èèyàn wà á dífẹ́ délé náà. Ó ń fi ṣeré, ó ń fokó àtẹ̀pọ̀n ṣeré. Ó ní ó ya ọkọ ẹ̀ lọ́tọ̀ báyìí, ó yẹ ẹ̀pọ̀n lọ́tọ̀ báyìí. Ó ní wakọ́ bala zabi bátàkù, ó wá gbé okó ẹ̀ sẹ́nu. Ah, that kind thing. Ah, lọ́rí ká wá defend ẹ̀. Tí yẹn bá shock ẹ̀ pípa àwọn tọ̀hún yẹn, wọ́n ṣe bẹ́ẹ̀ fún Muhammadu, Muhammadu náà ṣe bẹ́ẹ̀ fún ọmọ ọmọ ẹ̀, ọmọ ọmọ ẹ̀. Ó ní ó fokó ẹ̀ sẹ́nu, ó mú okó ọmọ yẹn. Ó kì kò yé àbí? Mò ń bọ̀, mo lè má ti yẹ, mò ń bọ̀. Ó ní ibẹ̀ kọ́ ni ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Ó ní kó lọ sínú Al-Hakim al-Mustadrak 4791. Ó ní, narrated Abu Huraira, "I have not stopped loving this man after I saw the messenger of Allah do what he did." Ó ní mi tí dá ìfẹ́ tí mo ní sí arákùnrin yìí dúró láti ìgbà tí mo ti rí tí òjíṣẹ́ Allah Muhammadu tó ṣe pẹ̀lú arákùnrin yìí. Ó ní, "I saw the messenger of Allah," okay, "I saw Hasan," ó lóun rí Hasan ọmọ ọmọ Muhammadu, "in the lap of the Prophet." Ó ní Muhammadu gbélé tán báyìí. He put his finger in the bed of the Prophet. Ó ní ọmọ yẹn ó fi ọwọ́ sí àgbẹ̀ Muhammadu báyìí gẹ́gẹ́ bí ọmọ kékeré. Ó ní, and the Prophet put his tongue in his mouth. Kò kí ṣe báyìí, tongue. Muhammadu táwọn bọ́ ọmọ yẹn lẹ́nu, ó fẹ́ enjoy ẹ̀dá kàìtì. Ó ní, then he said, "Oh Allah, I love it." Ó lóun gbádùn ọmọ yẹn, so love it, I love him. Ó lóun, ah, òun fẹ́ràn ọmọ yẹn, so love him. Bóyá bó ṣe pa wọ́n sọ́nà ọmọ yẹn, ọmọ yẹn náà pa ó pàdé wọn. Ó ní kò tí ì tán síbẹ̀. Ó ní that same book 4820, ó ní narrated Yala al-Amir, he put one hand under the back of his neck. Ó ní Muhammadu fi ọwọ́ kan sí ọrùn ọmọ yẹn, and the other in chin. Ó ní ẹlẹ́ẹ̀kejì, Muhammadu fi ọwọ́ kan sí ẹ̀yìn ọrùn ọmọ yẹn, ó wá fi ọwọ́ ẹlẹ́ẹ̀kejì sí ìsàlẹ̀ tẹ̀ báyìí, ó fi ra báyìí. Ó ní then he placed his mouth on his mouth. Muhammadu wá gbẹnu síbi ẹnu ọmọ yẹn báyìí, kissing him. Muhammadu wá kissing. Má dùn bẹ́ẹ̀. Ó ní Musnad Ahmad 16848, Musnad Ahmad 16848. Ó ní narrated Muawiya, "I saw the messenger of Allah," ó lóun náà rí ọkùnrin tẹ́ ń sọ pé Muhammadu ni, "suck his tongue and his lip." Ó ní bó ṣe mú àwọn Hasan bẹ́ẹ̀ ní láì díẹ̀. Ó ní meaning that of Al-Hasan ibn Ali, ó ní ọmọ Ali, Hasan ọmọ ọmọ Muhammadu. Ó ní peace be upon him, kálá ò bá wọn ṣàánú ọmọ Ali o, àbí kó bá wọn ṣàánú Hasan o. Ó ní and no tongue or lips that have been sucked by the messenger of Allah. Ó ní kò sí àwọn kankan àbí ètè kankan tí Muhammadu bá ti gbẹnu sí, tó bá ti lá, tó bá ti mú ẹ, will be tormented in hell. Kò ní rí ìyanu náà. So gbogbo wọn náà fẹ́ tẹ̀lé Muhammadu. Gbogbo ẹni tó bá ti lè rí ọkọ tí Muhammadu bá sọ pé wá gbẹnu ẹ wá dáka ẹ̀ka ìnà, ẹ̀ka ìnà. Muhammadu ń ṣe ń tẹ̀lé present láwùjọ gẹ́gẹ́ bí ẹni téèyàn lè tẹ̀lé. Ewu lẹ́fẹ̀ẹ́ kà nínú ọ̀dà àti kabi mẹ́ta ń sìn, àti kabi méjì ń sìn, àti ka mẹ́ta, àti kabi márùn báyìí. Ó yẹ wá ka dáadáa rẹ̀ méjì tó jẹ́ pé ṣẹ́ni irú tó ṣe láwàká yìí ha tá a kà ìtagbàlagbà bá ṣe láwùjọ, àgbà òfò àgbàyà ni wọ́n máa pè é. Kódà yóò ṣẹ̀sìn ẹ̀.
Kódà ó máa jìyà ẹ̀. Tó yẹ pé àyàn lè ṣe ẹ wá lọ rèé mú dáadáa rẹ̀ wá, tó yẹ pé tá a bá rí dáadáa yẹn, a máa sọ pé ah, ẹ̀ńtà làárán ló lè ṣe báyìí, ah, èèyàn lásán lè ṣe báyìí nínú dáadáa tẹ́lẹ̀ tọ́ka ibi tó wà tá lọ rèé kà mẹ́ bá ṣe ń ka ilé yìí tí ò ní jẹ́ àwọn àròsọ, àwọn ìwé orí, àwọn àkúrọ̀ àmọ́ mọ̀ kúrọ́ bí irú ìgbà tẹ́ sọ pé ọjọ́ kú Muhammadu. Muhammadu yìí lani téèyàn máa tẹ̀lé. Ṣé bàbá rẹ gbọdọ̀ ṣe báyìí fọmọ tó bí, bóyá lọkùnrin àbí lóbìnrin, kí inú yóò dùn? Muhammadu gbé okó ọmọ yẹn sẹ́nu. Can you imagine? Ókè, irọ́ ni tọ̀hún yẹn, ṣé irọ́ ni tẹ́lẹ̀ yìí náà? Ẹni tó lọ sójú ogun tó lọ pa 100 yẹn, tó wá délé tó tọmọdé 100 pa, bójú ò bá tó togun sójú ò tó ti lé bẹ́ẹ̀ bá ní tọ̀hún irọ́ ni, ṣé tí yìí náà irọ́ tún ni? Bí tí yìí náà bá tún jẹ́rọ, tí Táìsà náà irọ́ tún ni. Bí Táìsà náà bá tún jẹ́rọ, tẹrú ẹ̀, ọmọ ẹ̀ tó gbàyàwó ẹ̀, ọmọ ọ̀dọ̀ ẹ̀, ṣé ẹ̀ tó gbàyàwó ọmọ rẹ̀, àbúrò rẹ̀ tó gbàyàwó ẹ̀, ṣé irọ́ tún ni? Ṣé irọ́ tún ni tẹrú ẹ̀ náà ti tún dó? Ṣé irọ́ tún lòun náà? Ṣé irọ́ tún ni títí pátá? Ṣé irọ́ tún ni títí gbogbo iṣẹ́ àṣẹ lórí tiẹ̀? Ẹrú rí yín, mùsùlùmí ilẹ̀ Yorùbá, àti tó bá jẹ́ pé kò lè jẹ́ gbogbo eléyìí, kò lè jẹ́ gbogbo eléyìí. Ó ní ẹlọ́pàá yẹn onígbà òun làwọn kì í ṣe ń téèyàn máa pìrìsẹ́ǹtì fún yẹn lọ́gàá láṣíwájú láwùjọ. Tó bá jẹ́ ọmọ tó rí ẹ pé tó lẹ́kọ̀ọ́ lé báyìí ti padà lẹ́yìn ẹ̀ mùsọ̀ yìí mo dúró.
Gbogbo wa láti wo ìta gbé wá lọ́jọ́ títí òní. Ojú wo lẹ fi wò ó? Báwo lẹ ṣe rí sí? Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo sọ pé ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa tẹ like. Ẹ tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe. A máa máa pọ̀ sí ni lágbára lọ́wọ́ Ọlọ́run. A ní pèdín o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àní tá a bá ti ń lọ bí 60% sẹ́ ẹ́, a máa máa mọ̀ wípé yes, lótìtọ́ àti òdodo, kò ń ṣe wípé a fẹ́ da ìlú rú, but kí là ń ṣe? Wípé ká padà sílé, ká think normal, ká yé máa ṣépè fún àwọn ancestors tiwa, ká máa gbé àwọn ancestors ibòmíì ga, ká fúnra wa ká tún lè ṣe. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kò bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ṣe alápàdé ètò wa yìí. Bẹ́ẹ̀ náà ni mo wà lórí TikTok náà nìyẹn, Queen Osha Zabi. Ẹ ṣé gan ni. Ire o, ire gidigba, ire o, ire gbangba. God bless you. Bye for now. One love.